Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ní ọlọ́lá jùlọ ni wọ́n wọlé o.
Máa ṣépè fún bàbá ẹ.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, gómìnà olùṣètò tó ń mètò àlàáfíà, gómìnà tó ń ṣètò tí ọ̀mẹ́hẹ nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà tó ní àti bí wọ́n ṣe bọ̀ nínú orúkọ rẹ̀, gómìnà tí ń dáwọ́ léṣẹ́ tí ń yọrí sáyọ̀, gómìnà tó ń rorí délẹ̀ kanlẹ̀ kó tó gbé nǹkan lárugẹ. Èyí tó gbé lárugẹ nínú Ọ̀yọ́ yìí, ohun ayọ̀ gbà, ohun ìtàn ayọ̀, ohun ayọ̀ bẹ́ẹ̀ kò ní tán nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n jọ kọ̀wọ́ pẹ̀lú Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé wà ní àjọ kọ̀wọ́ wọlé. Gbogbo ẹ tó bá mọ̀ tó máa tá ń pè ní sánmà, ìgbà tí wọ́n wọlé, ọjọ́ yí padà, gbogbo rẹ̀ yí padà, òòrùn yí dande pẹ̀lú afẹ́fẹ́ tó tutù mọ́ra wọn, kò sì nira. Ó wá ń sọ fún wa pé ọya ò ní lọ́sàn-án yìí, Ṣàngó náà ò ní gbèjà, ara wọn máa ṣe yẹ́rìyẹ́rì, yóò sì tutù dòó tí kálukú fi padà sí gbogbo rẹ̀.
Hello, hello, boss.
Tó lẹ́ẹ̀kan sí i, à ń kí gómìnà pínlẹ̀ Ọ̀yọ́, ẹ káàbọ̀. Ètò tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, a máa yọ ní kọ̀ọ̀kan bí bàtà bá ń yọ ẹyọ hóró yẹ lára yìí dára sára kálukú wa ni. Mo kí lẹ́ẹ̀kan sí o, ẹ káàbọ̀. Mo kí ọba tí mo rí lápá àlàáfíà, Ọba Abdulrasheed Tẹ́lúwà. Wọ́n ti wà ń bí tipẹ́ tí wọ́n gbádé ọba kárí, wọ́n ń fi tìǹdùn tìǹdùn, wọ́n fi ń kí ọba wa, Ọba Abímbọ́lá, pé ẹ káàbọ̀ sí gbàgede ayọ̀ níbi tí Ọ̀yọ́ yóò tó ti gba ohun ayọ̀ míì tuntun.
Ẹ ṣeun, Alhaji. To honor our nation, Nigeria, start today's event in earnest. Shall we please rise for the national anthem? Please rise for the national anthem.
Please, please now.
Oyo State anthem.
Lọ sọ pé kámẹ́rà sókè yìí. Look at this guy now.
Thank you. Put down your camera now. Put down your hand now.
Oyo anthem.
Ọ̀yọ́ anthem.
Thank you. Ẹ ṣeun.
Ẹ ṣeun. Wọ́n bá fi dé the palace drummers.
Ẹ ṣeun o.
Ẹ bá ní tó ti ń lùlù máa ń ju ṣẹ̀kẹ̀rẹ̀ sókè. Those are the palace drummers. Thank you.
Thank you. Ẹ ṣeun, ẹ ṣeun.
That Oyo anthem was composed by Archbishop Ayo Ladigbolu. We appreciate you. Ẹ ṣe ẹ ṣe ń lu yẹn bá wa sún ẹ ṣe o ẹ bẹ
Ẹ ṣeun. Nígbà tí ìròyìn tó mi létí pé níwájú gómìnà ń bẹ̀ yẹn, àwọn èèyàn ti pọ̀ jù. Ẹ jẹ́ kí afẹ́fẹ́ àlàáfíà.
Gentlemen of the press, you can move back and zoom.
Yes, ẹ kúrò níbẹ̀ yẹn.
In front of them.
Kábíyèsí ń bọ̀ o, ojú gbogbo.
Ikú ọmọ kú, àrùn ọmọ àrùn, ọmọ jẹ́ tí rajà tí béèrè ni, ọmọ wọ́n adé ẹlẹ́wù ẹtù, ọmọ wò rúkúsù, ọmọ wò rúkúsà bí rọ́ọ̀mù àbòkò lábòjú kan, oko ní oko lọ́hùn, ìyẹ̀dá àbodò, àbodò láàrin oko, rọ́ọ̀mù bàbá láwùwọ Ògúnṣọlá pé ìnìyá Aláàfin Àwẹ̀rọ Alágúrè ìnìyẹ òwò adé ìyẹ̀dá ẹlẹ́wù ẹ̀tù.
Àkànní o! Ọmọ wòrúkúkú, ọmọ wòrúkú dàbí ọ̀rọ̀ mú àbí bàbá jẹ́ bá. Àbí bàbá jẹ́ bàbá, bàbá yẹn dá ọkọ̀ lébóló.
Ọkọ̀ bàbá.
Olú ọlọ́run.
Kọ̀rọ̀ bí òtútù ọmọ àjàgbó. Àtinúwá jọba ọmọ olúwaṣọ. Yẹn kẹ́tẹ́, yẹn kẹ́tẹ́ o. Yẹn kẹ́tẹ́, yẹn kẹ́tẹ́ o. Adéwùmí yóò máa yan kẹ́tẹ́kẹ́tẹ́ nínú gbogbo ọmọ ọba. Àtìbọ̀ rọ́mọdéyàwó ìyá tẹ́ délé kò àtìbọ̀ rẹ̀ kà. Wọ́n ní bí kú ọ̀balẹ̀ wọn pọ̀ wé. Bàbá Aláàfin àkàlàbalẹ̀ wọn sọ̀rọ̀ ọjà falala. Ìgbẹ́ yóò tó ọ̀gẹ́ làgúnkẹ́. Ìgbẹ́ yóò tó ọ̀gẹ́ làkàlà ń fọ̀hún. Gbogbo ọmọ yóò kábíyèsí fáláàfin.
Kábíyèsí o, Àkànní o, àjọbọ̀ òkè àgùrè, fẹ́rẹ́ bí ẹkùn ọmọ ọba onídàgbọ́gbọ́ sẹ́yẹ. Àkànní olúrọ̀kọ̀ rọ̀kọ̀, oko adéròmù bẹ̀ lábọ́dún. Olúrọ̀kọ̀ rọ̀kọ̀, oko àyàdá bẹ̀ lọ́nà Ìbàdàn, oko òkè òdòdòdò, bí oko tàbí jẹ tó lódòdó.
Títí rí méje, àpàdéwù mi ọ̀rọ̀ mẹ́jọgbọ́ kó tó jẹ́ ni. Bàbá mi láti rí lákọ́, ìkà ti rí wẹ̀wù ẹ̀jẹ̀, ìkọ́ ọ̀kọ́sọ́ ti rí pẹ́kú, ìwọ̀ ti rí pẹ́já, mọ́kà bàbá ó ti rí mọ́lọ́kọ lójú, mọ́mọ́ kéékèèké ẹlẹ́bí wọn bá gbà jẹun, títí rí náà ti Tìrìmọ́wò tó sọmọ rẹ̀ ní kúdẹ́ẹ̀fù. Bàbá yín pàlú méje pọ̀. Gbogbo wọn ládéwọ̀n bí bá gbogbo. Adé ògbódò wọn gbọ́dọ̀ roko. Èrò gbòǹgbòdú wọn gbọ́dọ̀ hìnà. Ìyá náà jayọ̀ dúró tẹ́lẹ̀ lórí ọmọ ìjà fi ìrẹ́gbẹ́dẹ́.
Ẹ̀gbọ́n ìyá Adéwò. Ọmọ olùdíje.
Thank you. Ẹ ṣeun. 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 Ẹ jọ̀ọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.